Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn eléré ìdárayá láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Commonwealth Games. Alákòóso fún olúùlú ilẹ̀ wa ló ti pagi ìkìlọ̀ fún àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà Catholic láti mọ ọ̀rọ̀ tí wọn yóò máa sọ lórí àjọ elétò ìdìbò. Àjọ NDLEA ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ilé ijó tí àkọsílẹ̀ rẹ̀ ń gùn sí ló ń fa àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn olórí ẹ̀sìn láti mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn ju àǹfààní ara wọn lọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọlọ́pàá àti ènìyàn mẹ́ta ni wọ́n ti ṣekú pa láti ọwọ́ àwọn làkúràwá ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ògbóǹtarìgì agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ti sọ ọ́ di mímọ̀ pé kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ fún Victor Osimhen. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ eléré ìdárayá tó orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe sí níbi ìdíje Commonwealth Games tó wáyé ní Glasgow lórílẹ̀-èdè Scotland. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe gba àmì ẹ̀yẹ 24, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n parí pẹ̀lú wúrà 10, silver 7 àti bronze 7. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìdíje náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe àpèjúwe àṣeyọrí wọn gẹ́gẹ́ bí èyí tí ó bá ohun tí ó ní ṣe pẹ̀lú ìpinnu àti láti ọ̀dọ̀ àwọn eléré ìdárayá yìí àti ìbáwí tí wọ́n fi kọ́ra wọn. Nínú àtẹ̀jáde èyí tí ó jáde láti ọ̀dọ̀ ẹni tí ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Báyọ̀ Ọ̀nànúgà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé wọ́n ti gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga pẹ̀lú iyì àti ẹ̀yẹ ní gbogbo ìgbà tí wọ́n lò níbi ìdíje náà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn àmì ẹ̀yẹ tí wọ́n gbà ní ó wá láti bí àṣeyọrí wọn àti ìwà akíkanjú tó fi mọ́ ìfaradà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí ránṣẹ́ sí wọn ní pé orílẹ̀-èdè Nàìjíríà mọ iyì àwọn ẹni wọ̀nyí, bẹ́ẹ̀ náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ń lọ síbi ìdíje náà. Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn bíṣọ̀bù ìjọ Catholic láti dẹ́kun irúfẹ́ ọ̀rọ̀ tí wọn yóò máa sọ nípa àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC, wípé wọ́n ń ṣe ojú ìṣáájú. Onírúurú ọ̀rọ̀ báyìí ló lè jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ìgbàgbọ́ nínú wọn àjọ elétò ìdìbò àti ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike, ẹni tó sọ lè ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi tí ó ti ń fi èsì sí ọ̀rọ̀ èyí tí àwọn bíṣọ̀bù yìí sọ nípa ti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers ni ó sọ ọ́ débi wípé wọn kò mọ̀ wípé wọ́n ní agbára láti yí ìpinnu padà láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìpérú ọ̀rọ̀ tí irúfẹ́ wọn bá ń sọ ló ṣeéṣe kó máa ní ipa lórí àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìpè ó yẹ kí wọ́n mọ bí wọ́n ti ṣe máa sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí. Bákan náà ló sọ dímọ̀ pé irú ọ̀rọ̀ yìí ló ti ń jà rìnrìn lórílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé wọ́n fi ẹnu bà á. Bákan náà ni ó sọ débi wípé wọn kò gbọ́dọ̀ bu ẹnu àtẹ́ lu àwọn ará bíi jù, bí kò ṣe wípé kí wọ́n sọ ibi tí wọ́n bá kù sí fún wọn ju kí wọ́n máa sọ àwọn nǹkan míì lórí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí egbòogi olóró lórílẹ̀-èdè Nàìjíríà NDLEA ló ti di ẹrù ẹ̀bi ìdásílẹ̀ ilé ijó ní ìpínlẹ̀ Kwara ní agbègbè ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n fi sọ débi wípé òun ló ń fa àkọsílẹ̀ tó ń gùnkè láàrin àwọn ọ̀dọ́. Tàbá ń sọ̀rọ̀ nípa àṣìlò oògùn láàrin àwọn akẹ́kọ̀ọ́, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀ka ti àjọ NDLEA ti ìpínlẹ̀ Kwara. Ẹni tí í ṣe adarí wọn, Fatima Popoola, sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí ilé ẹ̀kọ́ gíga àti àjọ NDLEA ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí Popoola ṣe ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni àwọn ti rí ọwọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ àti.
Àwọn ènìyàn kan tí wọ́n lọ́wọ́ sí ìwà àṣìlò oògùn, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé pàápàá jùlọ afẹ́fẹ́ gáàsì kan tí wọ́n pè ní laughing gas ni wọ́n ń ṣe àmúlò lọ́pọ̀ ìgbà tí ó sì ń ṣe ìpalára fún àgọ́ ara wọn. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tilẹ̀ rí wípé bí wọ́n ṣe ń ṣe ìdásílẹ̀ àwọn ilé ijó lọ́kọ̀ọ́jọ̀kan ní agbègbè ilé ẹ̀kọ́ gíga náà, òun ló fa kí àwọn àkọsílẹ̀ àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ kó máa gòkè sí i. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọn yóò tún gba yàrá síta láti máa fi ṣe ìwà yìí, gẹ́gẹ́ bí àwọn ènìyàn yìí ṣe mú ẹnu bà á. Wọn bákan náà ni wọ́n kẹnu sí àwọn láńlọ́ọ̀dù àti àwọn onílé ní pé àwọn ẹni wọ̀nyí náà ni wọ́n fi ọwọ́ bo àwọn aráabí lórí láti máa gbélé lẹ̀ fún wọn kí wọ́n bá máa ṣe ìwà ìfàyàwọ́ egbògi olóró yìí. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò dára tó. Bákan náà ni wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn kò ní fi ààyè gba irúfẹ́ ìwà yìí láàrin àwọn ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga náà. Àwọn ọ̀dọ́ láti apá àríwá nínú ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ ara wọn ní the Northern Youth Council of Nigeria ni wọ́n ti ké sí gbogbo àwọn olórí ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú lókùnkúndùn nípa ipò tí wọ́n gbé dání. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Isha Abubakar, òun ló sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní ìlú Kaduna lónìí, níbi tó ti ké sí gbogbo àwọn olórí ìlú, àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn lọ́lọ́kan òjọ̀kan láti tọ ipa ẹnìkan tó jẹ́ bíṣọ̀bù Oyènìkan tí ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí, tí wọ́n sì sọ dímọ̀ pé ó ti sọ ọkàn àwọn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó fi léde. Wọ́n ní àwọn wá fi àkókò yìí ké sí gbogbo àwọn èèyàn tí ó kù kí wọ́n di irúfẹ́ ipò yìí mú, ní pé kí wọ́n sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ pé àwọn wà ní ìṣọ̀kan pẹ̀lú ẹni tí ń ṣe bíṣọ̀bù Ọ̀nàyẹkẹ yìí, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n kọ̀ nínú ìṣe ìjọba. Bákan náà ni adarí àwọn ẹgbẹ́ wọ̀nyí ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni yìí látàrí bó ṣe fi ipò rẹ̀ sọ òtítọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́pàá kan àti àwọn ènìyàn mẹ́ta tí wọ́n jẹ́ ará ìlú ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn láti ọwọ́ àwọn afurasí agbésùmọ̀mí Làkúràwá ní ìjọba ìbílẹ̀ Kebbi ní ìpínlẹ̀ Sokoto, gẹ́gẹ́ bó ti fìdí rẹ̀ múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X ní òní ní pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó tún ti fa bí ọ̀pọ̀ ènìyàn ti fi ara pa, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé ọlọ́pàá kan tí orúkọ rẹ̀ jẹ́ Hussaini Mayu ni wọ́n ṣe ikú pa. Bákan náà ni wọ́n ṣekú pa àgbàlagbà kan àti ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Bala Wakili àti ẹni tí ń ṣe darandaran kan. Bákan náà ni wọ́n ṣe arábìnrin kan léṣe látàrí bí kò ṣe gbà láti jẹ́ kí wọ́n fipá bá òun lò pọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde lákòótán wípé ìgbà wo ni ìjọba yóò tó máa dáàbò bo àwọn tó dìgbà tí wọ́n tó bá pa àwọn tán ní àárín ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Andre Iniesta, ni ó ti gba ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná lámọ̀ràn pé kí wọ́n lọ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Iniesta ló sọ débi wípé òun gbàgbọ́ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni ó dáa fún ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Robert Lewandowski tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chicago Fire. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n sì ń wá àtàmátàsé ọwọ́ iwájú láti ìgbà tí Lewandowski ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti ń fi ojú ẹ̀gbẹ́ wo Victor Osimhen àti ẹni tí ń ṣe Julian Alvarez nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ní Andre Iniesta ló ti wá sọ débi wípé tí Atletico Madrid ò bá jọ̀wọ́ Julian Alvarez sílẹ̀, òun yóò dá lábàá wípé kí wọ́n lọ fún Victor Osimhen, wípé ó lè ṣe ohun tí Lewandowski ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúkòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, ire kàbìtì.
Audio Jungle.